Nígbà kan rí, kí làwọn nǹkan tẹ́ ti là kọjá? Kí làwọn nǹkan tó ti jẹ́ bíi ìdojúkọ fún yín nígbà kan rí?
Ah, ó tá a bá ní ká máa kà, ó pọ̀. Ṣùgbọ́n a kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báíbù ní nínú ayé ẹ̀yin ó rí ìdánwò, ó ní ṣùgbọ́n ká ka gbogbo ẹ̀ sí ayọ̀. Àwọn nǹkan tá a ti là kọjá ó pọ̀ gan-an, pàápàá jùlọ ńgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ṣé lọ́jọ́ táwọn èèyàn rò pé ẹ ti ní mílíọ̀nù lákàntì tí ò dẹ̀ sí nǹkan kan. Láti odidi ìlú wa lọ́hùn, tá a bá fẹ́ wá sí Ìbàdàn nígbà yẹn, a máa ya owó mọ́tò, a máa ń ya owó mọ́tò ni, because nígbà yẹn, ìgbà tá a ṣe first record, tá a ṣe second record, àwọn èèyàn ti fojú sí pé, ah, owó ti dé, kò dẹ̀ sí.
Owó kan ti pọ̀. So àìmọye ijọ́ tí inú èèyàn náà dẹ̀ máa bàjẹ́, tó máa kù díẹ̀ káàtó ṣe ọjọ́ tá a máa lọ sí program tó yẹ pé a fi ẹsẹ̀ rìn bíi mile, rìn bíi 20, bíi 30 kilometres.
Láti bíi 4 Dájí ajáde express in 10.
Láti 4 dájí. A jáde.